Wa ní àdúrà ìparí ẹ̀sìn.
Olúwa wa gbọ́ ọpẹ́ wa, ọbọ ní ìwà gba yìnyín wa. A dúpẹ́ pé a dá ọjọ́ ọjọ́ kò òfẹ́ nìkankan wá sílẹ̀ alágbára. Wàhálà ìdààmú jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣọ̀fọ̀ wa gbọ́ ọpẹ́ wa. Ọba tó dá ayé àtọ̀run wa gba yìnyín wa. Àgbé ìjọ náà lé ẹ lọ́rí orúkọ tó bá mi di ìjọ rẹ mú Olúwa. Ẹlẹ́sẹ̀ dàgbòrò mẹ́ẹ̀kó wọnú ìjọ rẹ. Àsìkò táwọ tá a ṣe ìjọ òní jẹ́ ká mọ̀ sí rere Olúwa. Ìdí oníkálukú jẹ́ ká mọ̀ sí rere. Ìjọ náà jẹ́ ká mọ̀ sí rere. Tẹbí tara jẹ́ ká mọ̀ sí rere. Mẹ́ẹ̀ká ṣàṣìní wáyé. Má ṣe wá lérò ìwòran. Ojú mẹ́ẹ̀kó tì wá. Ọ̀tá mẹ́ẹ̀kó yọ̀ wá. Òkìṣẹ́ bá a sọ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo nǹkan tó ń do oníkálukú wa lọ́kàn tá a bá ọ sọ lúwàkàtí lọ́ọ́ bá mi lọ sílé àṣẹ. Olúwa wa dúró tì wá Olúwa. Bá tí wọn máa lọ lọ wá pa wá mọ́. Bá a ti ń lọ nínú bàbá bá a pa wá mọ́ Olúwa. Mẹ́ẹ̀ká bọ́ sọ́wọ́ ewu. Ewu mẹ́ẹ̀kó wu wá. Ọ̀tá mẹ́ẹ̀kó yọ̀ wá. Bá wa dá àwọn èso wa sí. Ikú mẹ́ẹ̀kó jí wọn pa. Àrùn mẹ́ẹ̀kó sọ wọ́n lọ́jọ́. Gbogbo aláboyún dọ̀wọ́ ìjọba bá mi ṣe lọ́jọ́ ayọ̀. Bí etí ń bọ́ lára igi tí kìnìún bá mi ṣe lọ́jọ́ ayọ̀ Olúwa. Lọ bá mi dì wọ́n mú. Gbogbo àwọn àgùntàn kan rán ọmọ gbẹ́jọ́. Orí kọ̀ọ̀kan wá dọwọ́ rẹ. Bàbá kan tó yẹ wá yẹ ògo rẹ ní orúkọ Jésù ló wá ṣe fún wa Olúwa. Ẹ̀mí mọ́ wá ṣe fún wa. Àtọ́fàtì wá ṣe fún wa. Àwa gbé ọmọ rẹ kékeré tó ń lò gẹ́gẹ́ bí ọkọ àtàbá mi ràn án lọ́wọ́ Olúwa.
Àmín Jésù.
Bàbá bá mi kún lọ́wọ́ ṣiṣẹ́.
Àmín.
Ojú mẹ́ẹ̀kó ro.
Àmín.
Ọ̀tá mẹ́ẹ̀kó yọ̀.
Àmín.
Gbogbo àwọn agbéraga níwájú rẹ bá mi rẹ̀ wọ́n mọ́lẹ̀ Olúwa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù gbogbo àwọn agbéraga níwájú rẹ bá mi rẹ̀ wọ́n mọ́lẹ̀ Olúwa.
Àmín Jésù.
Gíga gíga là ń bọ́jọ́ jẹ́ ká máa bá níbi gíga Olúwa.
Àmín Jésù.
Àná náà lómi bá wọn nínú àgbọn jẹ́ ká máa bá nínú àrà Olúwa.
Àmín Jésù.
Yẹ̀dú kó bẹ̀ sí ní ṣẹlẹ̀.
Àmín.
Iṣẹ́ rẹ̀ ò tí ì parí alágbára bá mi gbá láàánú dìde Olúwa.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn wòlíì bá mi gbá láàánú rẹ̀ dìde Olúwa.
Àmín Jésù.
Má dojú àdúrà sọmọ rẹ̀ Olúwa.
Àmín.
Mẹ́ẹ̀ kó jẹ̀bi Olúwa.
Àmín.
Mẹ́ẹ̀ ká kó ṣìnà Olúwa.
Àmín.
Olúwa mẹ́ẹ̀ kó kó wa ṣìnà.
Àmín.
Wá dúró tẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Oníkálukú fi wa ilé wa sí jẹ́ ká padà lẹ́yìn àtàlàáfíà.
Àmín.
Oúnjẹ ara mẹ́ẹ̀ kó ja ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Iná ayé mẹ́ẹ̀ kó jó wa. Omi ayé mẹ́ẹ̀ kó gbé wa lọ.
Àmín Jésù.
Tẹ̀fẹ̀ mẹ́ẹ̀ kó ṣiṣẹ́ lórí ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù. Àmín Jésù.
Nítorí àkó ràn wá lọ́wọ́.
Àmín.
Ká lè máa gbé ọ̀gá.
Àmín.
Bọ́kẹ́ bá wa fàṣẹ sí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Orúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe lé ayé ṣe lé ọ̀run.
bí wọ́n ti ń
Fún wa lójoojúmọ́ lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, máa fà wá sínú ìdẹ̀wò, ṣùgbọ́n gbà á lọ bìlísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín. Gloria.
Ògo ni fún Bàbá tí fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní gbà gbogbo. Ayé àìní pẹ̀kun. Àmín. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní gbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín.
Ìjẹ́ kórí ọ̀fẹ́ ti Bàbá, ìfẹ́ mímọ́ ti Ọmọ, ìdàpọ̀ tẹ̀mí mímọ́ kó bà lé yín, kó dì yín mú, kó ràn wá lọ́wọ́. A ti fìpìlẹ̀ ìjọ náà lélẹ̀ lónìí lórúkọ Jésù, jẹ́ kó máa bí sí i, jẹ́ kó máa rẹ̀ sí i. Ìjọ ìmájò ó dahoro, làáfíà kó jọba, ọkàn wa kó balẹ̀.
Àdélébáre, àrìnàkore, àkòyà ibi. Olúwa kó gbọ́ ojú wa lọ́wọ́ omijé, kó gbẹnu wa lọ́wọ́ ẹkún àtòṣé, kó gbẹ̀rẹ̀ wa lọ́wọ́ ìdíbàjẹ́, kó gbèsè wa lọ́wọ́ ìṣubú. Ìpadà wá sínú ìjọ ohun ayọ̀ ní ká wá máa ṣe. Àlàáfíà kó jọba o. Jésù Kristi Olúwa wa.
Ẹ jẹ́ kí á dìde. Nígbà tí a ó ké hallelujah méje sórí mẹ́rin àgbáyé. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah.